Èrò yá o. Ọyá yùn rẹ̀ o. Èrò ẹ̀yà wá ẹ wá wò kí à ń sìn o.
Mo dì mórí mi. Babaláwo mo yìnbọn wẹ̀ làwọn mo yìnbọn yìí. Ìfá kó ara òkú àwísí. Kẹ́kẹ́ ẹyẹ òkun. Àtẹ gìnìgìnì wẹ́jẹ yọ̀ọ̀sà. Ifá oníkan bèyí sọ́wọ́ èmi. Nítorí ifá ní gbọ́wọ́ babaláwo. Kẹ̀kẹ́ kéékèèké ẹni gbọ́wọ́ ọ̀sìn ìwòwòwò. Ọmọ ìlọ̀kọ̀ ìlọ̀kọ̀ máa fi dà á rẹ̀jẹ̀. Ọ̀tún onílọ̀kọ̀ lẹ́mú dàdé lé. Òsì ìlọ̀kọ̀ lẹ́mú dàdé o. Agbẹdẹgbẹdẹ méjì lọ̀kọ̀ lẹ́mú dàdí bẹ́mọ lórí déléńgé. Orí ni wọ́n pa wọn ò ní gbowó. Látó porí ọmọ lọ́mọ. Ọmọ nígbẹ́ tó nù rí ó kú. Ó nù ìwé kan gbóhùn òkú. Pàlàpàlà dára bẹ́ẹ̀ yín. Ǹjẹ́ sísọ pé òun ọ̀wàkọ̀? Ta ló fẹ́ borí rẹ̀ bí ó kú? Ta ló fẹ́ bẹ̀ dà àgbẹ̀ wakọ̀? Olódó lórí ẹ̀mú. Mo rè mórí mi.
Wọn náà farabalẹ̀ rí ẹ̀yìn fún mi àìfẹ́lẹ́ wọ́n ò jẹ̀bi. Babaláwo ìtàkùn bẹ́ẹ̀ lọ́nà bẹ̀ ń. Ọmọ oníṣẹ́ orí pankankan mo fẹ́ fi gbá orí mu mi. Tara ṣàṣà mo fẹ́ jẹ fún àtẹ̀dù èèyàn. Ìrẹ̀lẹ̀ onílọ̀kọ́ máa bí da ẹrẹ̀gẹ̀. Gbadógbadó lé onílọ̀kọ́ ẹ̀dá pẹ̀ mọ̀mọ́ gbẹ́sẹ̀ go gẹ́gẹ́ bí igi. Gbárabà gbárabà kẹ́ ẹ mọ̀mọ́ gbárabà. Àràbà nísòyò ńlọkọ́ lé. Awẹ́lé bàbá wọn ní sowó gbẹrẹ. Ọba ní kónú rí ó kú farabalẹ̀ ìgbádùn orí ọdẹ mi. Ìtàn bẹ lọ́nà bẹ. Ìtàn kan bẹ lọ́nà bẹ orígun àti ní ẹja jọ máa lọ. Bàbá àbínúwáyé bàbá wọn wáṣẹ́ lọ sí ìrìn àjò. Ọwáṣẹ́ rẹ̀ ìrìn àjò kò ṣiṣẹ́ orí rẹ̀ gbọ̀ràn dùn. Ọ̀kọlùkọ́ fún aláyàn dáadáa kọ́kọ́rọ́ ọ̀fẹ́ bàbá ọlọ́mọ yìí. Gbòòrò bẹ́ẹ̀ bá borí ẹ̀gùn bẹ́ẹ̀ ni wọ́n á ṣe máa ó yèmùyèmù. Mo tún rí tí wò jẹ́ rírí nílé babaláwo. Èmi ọmọ bẹ́ẹ̀ ẹ bóró ìtànù. Bí n bá ń gba pálọ̀ ọmọ olóró ó máa nà mọ́. Ọmọ olóró ó máa nà mọ́. Ọmọ agi pẹlẹbẹ tí ó yèmùyèmù. Ọmọ màgórí ọ̀parun lóṣogógó. Màgórí ọ̀parun mà ó yèmùyèmù. Kékeré orò wọn apẹ̀ẹ́gùn. Àgbàlagbà orò wọn a sì máa faraba. Ọ̀gálá bóbìnrin bá sùn tí ònù dín jẹ pọ̀nlẹ́gbìn ni. Ọkọ rẹ̀ ní èsì fẹ́ pọn yìí. Ó lọkọ wáṣẹ́ lọ sí ìrìn àjò. Ó ṣiṣẹ́ orí bàbá. Ó ṣe bẹ́ẹ̀. Ọkọ rẹ̀ dùn ó ṣe bẹ́ẹ̀ obìnrin wà lóye. Ó lọkọ ní ẹ bá ń wó obìnrin tó bá jẹ́ pupa. Èmi ò mọ̀ pé bóbìnrin bá bóbìnrin dúdú, ìtàn rẹ̀ yóò ṣe pupa. Obìnrin kan rí ọ̀gàn dídé kíní ọkọ rẹ̀ ni yóò ṣe. Wọ́n wá obìnrin tó jẹ́ pupa, ó lọ́kọ́ sanwó oṣù, ó sì sanwó ẹsẹ̀, ó sanwó ọmọ oṣù lé, ó lọ́kọ́ sanwó ìyá ìyá ẹ̀rù. Ó lọ́kọ́ ni mo fẹ́ máa mú ìyàwó mi lọ. Bàbá ìyàwó ní máa mú ìyàwó rẹ̀ lọ. Ìyá ìyàwó lọ sọ pé ìyàwó tó gbé tó bá dọdún 3 ò ní gérégé. Ọmọ ajíṣẹ́ gborí òdìṣẹ́ orí pankankan mo fẹ́ fi gbọ́ orí mu mi. Tara ṣàṣà mo fẹ́ jẹ fún àtẹ̀dù èèyàn. Ìyá ìyàwó ní ìyàwó tó gbé. Kí n má mọ́ òrólùpọ̀, kí n má fọ bàrà má mọ́ gbẹ̀tọ́, kí n má pẹ̀lẹ́ òye mọ́ gbẹ̀tù. Ọdún kẹsẹ̀ ìbò wọn pé gérégé. Ó lọ́kọ́ ni wọ́n fẹ́ máa mú ìyàwó mi lọ. Bàbá ìyàwó ní mo ti ní ọmọ mú ìyàwó rẹ̀ lọ. Ìyá ìyàwó sọ pé ìyàwó tó gbé. Ó lọ́kọ́ bá ọba bínú lọ sí ìgboro Èjìgbò. Ọlọ́ra kò. Ọlọ́ra kọ̀. Lọ́ba fún ó di wọ̀yà àti ṣe yìí súndùn ní. Nílé Ṣakí ògún ọ̀rọ̀ kí. Nílé àyèdè owó ọmọ ògún dípẹ̀. Àwọn ọlọ́mọ agbógun mọ̀gbọ́n ọmọ ògbé ìràgbé tó gbá láǹtakùntà gẹ́gẹ́. Mọ̀gún yọ̀ máa wulẹ̀ sówó. Bàbá wọn bá rọ̀dà níjọ́hun. Ńlọ́wọ́ àrọ̀dà náà tàn. Lọ́ba fún òdìlé àná rẹ̀. Bàbá ìyàwó ní máa lọ sọ́nà oko. Pẹ̀kílẹ̀ pàdé ara yín. Ọba ya ìyàwó rẹ̀ nínú oko. Ọba ya ìyàwó. Ọba ya ìyàwó ní lójú ọ̀nà. Ọ sáré tètè kò mọ̀ pé òun lẹni abẹ́ lórí. Ó lọ́kọ́ ní mo dé mo fẹ́ máa mú ìyàwó mi lọ.
Ìyàwó ní mo tó gbé àìmọye àbúrò mi tí ń bẹ tí wọ́n ti ń bẹ nílé ọkọ, ẹ jẹ́ mọ́ bólólùfẹ́ mi lọ. Ìyá ìyàwó ní òtítọ́ òtítọ́ lé ọkọ rẹ̀. Ẹ̀rí bẹ̀sẹ̀ tó ń lọ kọ́tẹ̀ à ìdá lọ́fà yọ sógàn ni mo mọ̀ gbò tó fi dàgbé orí àná rẹ̀ sọ́gbó ńbẹ mo ti sẹ́nu fóró pé olóòkọ́ borí ìbọn mi.
Àgbàlọ́kọ́ borí mi bùnmi.
Onílọ̀kọ́ borí mi.
Àgbàlọ́kọ́ borí mi bùnmi.
Onílọ̀kọ́ borí mi. Mama ní má sọ̀rọ̀ ẹ̀kún mọ́ o. Òkúrò ń gá ẹ̀sìn gbóhùn. Òkúrò ń gá. Ẹ̀wọ̀n ní má rẹ̀ kú mọ́. Òkúrò ń gá wọn bẹ̀ kẹ́ bá ní òkúrò ọ̀dẹ́ mi.
Bàbá wo jẹ́ ká yẹn fa.
Bàbá wo ẹ̀jẹ̀ ká yẹn fa ẹ̀jẹ̀ àti Ọ̀rúnmìlà. Ẹ̀jẹ̀ àti Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín Ifá ló lóhun gbogbo nínú ohun gbogbo.
Babaláwo mo yìnbọn.
Farabalẹ̀ ẹ̀rí ẹ̀ ń fún mi. Ẹ̀jẹ̀ àyìn babaláwo. Ẹ̀jẹ̀ àkí babaláwo tí ń forí balẹ̀ ìfúnfa. Ọ̀pẹ̀lẹ̀ oníbalẹ̀ ẹ̀kọ́ máa yẹn bọ̀. Ìfọ́ bọ́bá kódà bọ́bá ń so mẹ́ ẹ̀kú yóò yàn.
Bẹ́ẹ̀ ni.
Babaláwo jọ́jẹ́ yóò tún bí Olódùmarè ní kọ́ máa ṣe. Ẹ̀là kúrò bí tí kò. Ẹ̀là kúrò.
Ẹni Ifá lọ́tẹ̀ ẹ̀là kóró bí tí kò. Ẹni kẹ̀mí ẹ̀lú lọ́kàn. Ẹ̀là kóró bí tí kò. Ẹni kẹ̀mí Ifá lọ́tẹ̀ ẹ̀là kóró bí tí kò. Ó tó ní lọ́dẹ̀ mi. Babaláwo mo yìnbọn wẹ̀ ẹ̀là mo yìnbọn yìí. Ẹ̀là mo yìnbọn ṣíṣẹ́. Ẹ bá kó ara òkú àrùn sí. Gẹ́gẹ́ lu ẹyẹ òkun àtẹ gìnìgìnì wẹ́jẹ yóò sà aláwo wọ́sà tí ń labà ẹ̀fà lábàdì méjì tó ṣòwò láyé ni ẹ̀fọ́ oníkọ̀bì ìsọwọ́ ẹ̀yìn báyé bá ń jáyé ẹ máa ń dọ́gba jalè bí wẹ̀ sí ni onímọ̀kú ọmọ tẹ́lẹ̀ ọkọ̀ wà bá yín ǹjẹ́ ọmọ aráyé òní jalè wọ́n pẹ́ yín ni ọmọ onílọ̀kọ́ ọmọ lọ́kọ́ máa fi dàárẹ̀ jẹ̀ pàǹkankan mo fẹ́ torí mú mi tàtàtà mo fẹ́ jẹ̀ fún àtẹ̀gbẹ́ yẹn. Màṣẹ wẹ́rẹ́ màmá lọ, màfọ́mọ sáyé mi lọ, màfọ́mọ sáyé mi lọ, èmi ò ní í ṣe báyẹ̀ kó o, màfọ́mọ sáyé mi lọ. Màfọ́mọ sáyé mi lọ. Màfọ́mọ sáyé mi lọ.
Ó tó lọ́dẹ̀ mi. Bàbá yìí ọlọ́run ọmọ kò máa rí àwòye.
Kọ̀sàmí o, kọ̀sàmí.
Kọ́ máa lọ. Ọlọ́run máa jẹ́ ọ̀dára wa. Ọlọ́run máa jẹ́ ọ̀dára wa. Àṣà jẹ́ díẹ̀ táyé ń dá. Ọlọ́run máa jẹ́ ọ̀dára wa. Ọlọ́run máa jẹ́ ọ̀dára wa. Àṣà jẹ́ díẹ̀ táyé ń dá.
Kọ́lọ́mọ jàdára wa.
Ọlọ́run máa jẹ́ ọ̀dára wa.
Owó ń bẹ, ọmọ ènìyàn ń bẹ,
Ọ̀dà tó tó tẹ́ bá wà sí. Adájọ́ òun ẹ̀ sàròkò. Ọ̀dà.
Àsábà tó máa wó sápẹ́. Ara dẹ̀ fọmọ. Ara dẹ̀ fọmọ. Onígbọ̀rọ̀ gbọ̀rọ̀ kan ọmọ gbèrè ojúmọ́lá lára olóró ẹ̀ ẹ̀dùn. Ará olóró ẹ̀ ẹ̀dùn máa ṣe wọ́tá tí kò ní lè kókókó. Ọmọ pèsè dèmí mọ́ yàrá kókó bá yẹn mọ́. Gbèrè ojúmọ́lá bọ̀ bá yín ní mọ́mọ́ bẹ́sẹ̀ náà jẹ. Gbèrè ojúmọ́lá ọ̀pọ̀ ní kòròbùsù wọn. Ọmọ àníwọ́lá ní ọmọ àríwọ̀ ìsìnpàdé jìyàn. Bàbá yín kọ́lé àrà kiri kó kiri mọ́. Ní ara sọ pé òun oṣù bẹ́ẹ̀. Bàbá yín yọ̀ dẹ̀dẹ̀ mọ̀ kan kéré mọ̀ ń kiri. Ó yára sọ pé òun oṣù bẹ́ẹ̀. Àràgbórí ni wọ́n ń gbè ní ìrágbére ọ̀gá máa kúnlẹ̀ kó òun sọ. Ayé yín ọ̀dà tèmi. Ọlọ́run ọ̀bọ òde yóò bu yín. Bàbá yín ọlọ́run ọmọ òkú bẹ́ẹ̀ ìyá gbogbo. Ẹni ọlọ́kùnrin kò ní kú. Ẹ̀gbọ́n náà ẹ bá mi sàmì àìṣe. Ìyá ìyá ọmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ọkọ tẹ̀yìn. Ìyá jèmi ṣe èyí ní ìbáyìí. Ìyá fọlọ́sọ èyí ní ìbáyìí.
Ẹ wúre fún bàbá wo kọ́ máa lọ.
Yóò sì àyọ̀dá. Bàbá mi wọ́n máa ń gbé mi kó. Ògún òní sọmọ yín lọ́mọ ẹni tí ó ní. Ògún òní sọmọ yín lọ́mọ ẹni tí ó ní. Torí àtọ́kù lọ́wọ́ ní ma yóò yá. Agbélé bá rí ọmọ yìí. Yọ ọmọ gbèyìn ní kò. Èdè wa bàbá láwo kílè. Láyé yọmọ òkùnrin ní. Ẹ̀mọ bí panu. Ẹ̀ẹ́dì ó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Bàbá bèbè tètè ó lò kéré.
Náwó náwó ẹkú náwó o. Gbogbo bí dágbé mowó náà ọlọ́wọ́ bá òní ìdínà bẹ́ẹ̀. Ikú ò ní gbalẹ̀ ẹ̀yìn wò lé àrùn ò ní gbalẹ̀ ẹ̀yìn wọlé. Ọmọ bẹ́ẹ̀ bí ò ní kú o. Ẹ̀yin náà ní bọ́tọ̀nà lọ́dọ̀ ọmọ. Ọmọ ọmọkùnrin fún ọmọ ọmọkẹ́lẹ́. Ọmọ ìlú lẹ́yìn sún ọmọ bẹ̀rẹ̀ ló kú láti ọ̀gẹ̀dẹ̀ egbò.
Àti bá àwọn ọlọ́dún ní. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ bá tún wá lámọ́dún àtúbà ọtí owó sọmọ ní ti Peter yẹn. Àìkú balẹ̀ ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí kọ́ kó kọ́ tọ́ kọ́ pẹ́ láti kẹsẹ̀ kó má tètè kú pé kó jẹ́ èmọ́kùnlẹ̀
Èyí náà bá wà lọ. Èyí náà bá wà lọ. Jẹ̀bá bá sọ̀rọ̀ kí n kí àdáàlè. Èyí náà tó wà lọ.
Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ìdájọ́ o. Ẹ máa pé ìrìn àbíkó kanjíkanjí o, ẹ̀fọn tẹ́lẹ̀ jáde lójú ọ̀tẹ́. Sálẹ̀ ìlú lórúkọ àpò òru òkúta láti èso ọ̀dàrà. Báfẹ́fẹ́ bá fẹ́ igbó ààrẹ ní kùrùkẹrẹ làwọn ẹsẹ̀ bàtà. Ìṣòṣórí ọwọ́ wọn bí kawó. Ẹbọ ọgbọ́n pẹ̀pẹ̀dà lẹ́yìn ẹ̀yìn ẹ̀bà máa kẹ́lẹ́ bọ̀.
Bọ́mọ sílé wa.
Tó bá yá mi, alẹ́ ni wọ́n tó dé o.
Bọ́mọ sílé Babaláwo ní èso ní bàjẹ́.
Bí ọ̀yá mi máa gbogbo rẹ̀ lò ọ̀la. Torá lálẹ́ òní lẹ́ẹ̀kọ́ méjì ọmọ rẹ̀ tọ́mọ èkó lónìí náà tọ̀gọ̀dọ̀gọ̀dọ̀ lọ́mọ lẹ́rìn. Torí kò ní mo ní ìran bàbá tèmi ní rúwọ ìran kálá ilé ẹgbẹ́ borí ìran ìlú.
Aláwọ̀ èso ní ìbàjẹ́.
Ìran abẹ́rẹ́ aṣọ nínú ìran kòkòtò náà bí kùlùmọ́. Àṣẹ́dọ̀wọ́ bàbá bàbá. Àgbẹ̀kọ́ rẹ̀ wọ́n sọ̀rọ̀.
Ẹrù rẹ̀ sọ̀rọ̀ o, àrùsọ o, àrùsọ o, àrùsọ o.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.